Aláròye máa wí o.
Ẹgbẹ́ OPC sọ̀rọ̀ nípa àwọn ọmọ ẹgbẹ́ wọn tí wọ́n lọ́wọ́ sí ìjínigbé àbúrò Adélábù. Nítorí bí àwọn tó jẹ́ àbúrò olóyè Adébáyọ̀ Adélábù tí í ṣe mínísítà tẹ́lẹ̀ fún ọ̀rọ̀ ohun àmúṣagbára nílẹ̀ yìí pẹ̀lú àwọn ọmọ rẹ̀ méjèèjì gbé ṣe pera wọn lọ́mọ ẹgbẹ́ Oòduà People's Congress (OPC), igun tó jẹ́ ti Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ìbà Gani Adams ti sọ wípé àwọn ògbólógbòó afurasí ọ̀daràn náà kì í ṣe ọmọ ẹgbẹ́ àwọn o. Wálé Abọ́lárìnwá, ẹni tí ọ̀pọ̀ ènìyàn tún mọ̀ sí Olóró, àti Dáre Oyèdélé, ẹni tí wọ́n tún ń pè ní Solution, ni wọ́n jẹ́ adarí ikọ̀ ajínigbé ẹlẹ́ni mẹ́rin tí wọ́n jí ìyá àtàwọn ọmọ rẹ̀ méjì gbé lójúmọ́ láàrin ìgboro ìlú Ìbàdàn. Níbàámu pẹ̀lú àwíjàre àwọn agbófinró, nígbà tí CP Olùgbèmíga Abímbọ́lá tí í ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ṣàfihàn àwọn ọ̀dájú èèyàn yìí, ìyẹn lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ keje oṣù kẹfà ọdún 2026 yìí, Olóró àti Solution fìdí rẹ̀ múlẹ̀ pé ọmọ ẹgbẹ́ OPC làwọn. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, ẹgbẹ́ OPC tó jẹ́ igun Ìbà Gani Adams nípínlẹ̀ Ọ̀yọ́ gbóṣùbà fún àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe láti rí àwọn èèyàn náà mú. Àmọ́ ṣá o, wọ́n ní àwọn ọ̀bàyéjẹ́ èèyàn yìí tó jí ìyá ìbejì àtàwọn ìbejì rẹ̀ gbé wọ̀nyí kì í ṣe ọmọ ẹgbẹ́ OPC tí Ààrẹ Ọ̀nà Kakanfò ń ṣàkóso lé lórí, bẹ́ẹ̀ ni kò sí àjọṣepọ̀ kankan láàrin wọn pẹ̀lú àwọn rí. Nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sí akọ̀ròyìn Aláròye nìbàdàn lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ kẹsàn-án oṣù yìí, Ọ̀gbẹ́ni Musbaudeen Lawal tí í ṣe olórí OPC lábẹ́ Gani Adams nípínlẹ̀ Ọ̀yọ́, ó ní Ààrẹ Ọ̀nà Kakanfò kò fààyè gba ìwà ọ̀daràn nítorí lóòrèkóòrè ni wọ́n ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn nípa pàtàkì ìwà ọmọlúàbí láwùjọ. Gẹ́gẹ́ bí ọkùnrin tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí bàbá ọmọ yìí ṣe sọ, afẹ́fẹ́ àsìkò yìí sọ fún gbogbo ayé pé gbogbo àwọn tí àwọn ọlọ́pàá mú yẹn, Dáre Oyeleke tó ń jẹ́ Solution àti Wálé Abọ́lárìnwá tó ń jẹ́ Olóró, títí dórí Bọ́làjì Alèṣe tó jẹ́ ọ̀gá wọn, kì í ṣe ara wa o. Ìdánilẹ́kọ̀ọ́ tí à ń ṣe lóòrèkóòrè kó lè jẹ́ kẹ́ ẹ bá ọmọ ẹgbẹ́ tiwa nídìí ìwà ọ̀daràn tàbí máa ṣe tóògì lẹ́yìn olóṣèlú. A wáá fi àsìkò yìí pàrọwà fún àwọn tí wọ́n máa ń wá àwọn tóògì tí wọn yóò lò fún ìjà ilẹ̀ tàbí ìjà ìgboro láti yéé máa fi irú iṣẹ́ bẹ́ẹ̀ lọ ọmọ ẹgbẹ́ OPC mọ́. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹta oṣù kẹfà ọdún 2026 yìí làwọn eruùkù jí abilékọ Ọláìdé Adégòkè pẹ̀lú àwọn ìbejì rẹ̀ John àti Paul gbé lágbègbè Ring Road nìbàdàn lásìkò tí obìnrin náà ń gbé àwọn ọmọ náà lọ síléèwé. Ní nǹkan bíi aago 8:30 alẹ́ ọjọ́ kẹrin tí í ṣe ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ kẹfà oṣù kẹfà ọdún 2026 yìí ni wọ́n yọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta kúrò nígbèkùn lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ fìjà pẹ́ta pẹ̀lú ikọ̀ àwọn ọlọ́pàá tó ń dẹ́kun ìwà ìgbésùnmọ̀mí tí wọ́n ń pè ní FIDIRT pẹ̀lú àwọn eruùkù tó jí wọn gbé tìbọ̀n-tìbọ̀n. Nígbà tó ń sọ̀rọ̀ lórí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò káàkiri ilẹ̀ Yorùbá, ọ̀gá àwọn OPC yìí sọ wípé ẹgbẹ́ OPC ṣetán láti lé àwọn ajínigbé kúrò nílẹ̀ Yorùbá, ìyẹn bí ìjọba bá gbà wọ́n láàyè gẹ́gẹ́ bí Ìbà Gani Adams ti ṣe ń sọ láìmọye ìgbà, ṣùgbọ́n tí wọn kò kọbi ara sí i. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.